So the coroner inquest was put to a pause, not because the government was not willing to proceed on it, but because of some disorganization or because of certain interests aligning in different directions. Some people are saying that, oh, Bankole and Smith, they are for JUSTICE FOR MOHBAD. Why don't they want them to be there in an official capacity? While some are saying, but Bankole and Smith have stopped the coroner inquest. They have put a pause to it and we are not getting headway. Well, some people are also saying, ever since the inquest has started, what have we gotten if not a monkey business? Should we not allow Bankole and Smith to proceed? Now, that's on one side. I want you to hold on to that thought. Now, a man called Yomi Fabiyi came on board this JUSTICE FOR MOHBAD and he talked about CCTV. Ladies and gentlemen, you are about to be wowed away. You are about to find out, you're about to get to see, you're about to know what is the update on this CCTV. Finally, what we have been waiting for. What is the update on this CCTV? There are two, or let's say three to it, but let us focus on two. One is the external CCTV, which comprises of the camera in Mohbad's compound, the camera outside of Mohbad's house. Those cameras belong to neighbors. And majority of the footages of these cameras are stored in a central database. Yeah. And we also have the internal camera, which cannot be stored in any central database, apart from the personal storage, online storage, which in this case, for Mohbad, is the iCloud.
Say because dem close coroner inquest down, say na win. All of una, una go enter hellfire. Hellfire is your portion. Hellfire will be your portion. Bẹ́ẹ̀ni, na so na true I talk. Hellfire go be your portion.
Protest were not interested in the end game. Kí ni kókó ohun tẹ fẹ́ fàyọ̀ ń di kíní tẹ̀ ṣe? Kí lẹ fẹ́, kí lẹ máa achieve?
Wà very important. Yes.
So gbogbo tí ẹ bá ti ní end game, ẹ alágbára kan ló wà ń bẹ̀ o, kíní kan lè sí ń bẹ̀ o, kíní kan end game yẹn ló máa cushion ẹ̀yin tẹ́ mọ̀ pé interfere. Ó bá dàbí pé kò tí ì lọ straight, ó bá dàbí pé wọ́n ti jẹ lọ, but ẹni tó bá ní end game, òun ni calculation máa wà lórí ẹ̀. So apart from the fact that the Mohbad will get justice, would ensure that we inject the right policy. Ìjọba is, they are there for us. So by the time we are rounding up with Mohbad study case, we can say it is now okay for us to say, Lagos State House of Assembly, we are proposing this bill that all public facility should have a camera installed.
Yes, very important.
Tó bá ti di òfin, tó bá kọ́ ilé ẹ, tó bá ti kọ́ ilé ní O gbọ́dọ̀ fi kámẹ́rà sí ìwà tó máa capture gbogbo ìta.
fi kámẹ́rà sí.
Ó lè inú ilé, o lè má fi sí o, but ìta ọlọ́pàá fẹ́ rí ẹ tí understand then.
Àgbọ́yé.
Ẹ rí i pé ìwà ọlọ́pàá, EFCC wọnú ilé, kíní kan wọnú ilé, wọ́n wọnú, wọ́n fo kíní kan, gbogbo ẹ̀ náà lè máa rí. Everybody will start behaving. Tẹ́ bá wọ́n Dubai sìn, it is part of their law, and that is part of the things that we should be looking for, that apart from justice for Mohbad, pé Mohbad padà rí justice, gbogbo nǹkan ẹ̀ ok o, wọ́n mọ ẹni tó pa á, wọ́n mọ̀ bóyá òun ló lọ́mọ, and then a rí gbogbo àwọn tó pa á tó ṣèkà fún, owó òfin tẹ̀ wọ́n, then gbogbo dúkìá ẹ̀ kò bọ́ síbi tí ó yẹ kó bọ́ sí. Ṣé ẹ get me? So at the end of the day, we will now be able to push it and say you must have it. So tó bá ti jẹ́ exterior, every exterior CCTV must be on solar. Tó ti yẹ kọ́ bó sọ, ó máa ní iná, á dẹ̀ máa ṣiṣẹ́ pẹ̀lú solar. Òòrùn ṣàrán Nàìjíríà. Nàìjíríà is òòrùn country.
Bẹ́ẹ̀ni.
Then you will be so certain. Ọmọ ẹ̀ náà mọ̀ pé, ah, tí máa sọ fún daddy pé mo ti dé látago 6, tó bá lọ sọ́dọ̀ kíní lálọ́, tó bá béèrè lọ lánàá pé kọ́ fáwọn ní kíní yẹn, tó lọ wò, tó rí pé aago 10 mo ṣẹ̀ dé. Everybody will now be conscious of what they do and what they do. Then ẹ rí i pé immediately business When lives are beginning to get secured, àwọn tó ń wá láti ìlú òyìnbó tó wá ṣọlúdé, ọkàn wọn máa balẹ̀ pé ilé táwọn bá wọ̀, ọkàn wọn balẹ̀.
Bẹ́ẹ̀ni. But bí iṣẹ́ yẹn ṣe lọ kó máa lọ bẹ́ẹ̀, inú mi á dùn sí i.
Ó ti lọ. And trust me, we iṣẹ́ yẹn ó kéré, ó dẹ̀ tún pọ̀ pé, but I'm thankful in advance to those that have been supporting secretly and I delve into.
Àgbọ́yé.
We just lend our voice and ensure the person is able to get his or her right protected.
Ẹ ṣé gan ni, Ọlọ́run á kọ́ lọ́wọ́ ṣiṣẹ́, Ọlọ́run á ràn yín lọ́wọ́, ẹ ṣe láṣeyọrí.
Àmín, thank you.
Spirit Mohbad náà adé wà pẹ̀lú yín, á bá yín ṣiṣẹ́, Ọlọ́run á dẹ̀ dúró tì yín, ẹ ṣàṣeyọrí lágbára Ọlọ́run, ẹ ṣé gan ni, ẹ kúṣẹ́.
Thank you, man.
Ó dàbọ̀. Yes, sir.
All right. The apostle. It is court related, whether it is vengeance related, whatever the case may be. The man did not die of a natural death.
Obviously, sir.
So at the end of the day, àwọn náà máa wò ó pé okay, bóyá lọ parọ́ fáwọn tó wà nínú ìjọba ni o, bóyá wò pé ọkọ̀ súnmọ́ ìjọba táwọn lè sá lọ bá o. At the end of the day, it was at that time, it was them versus probably the family only. Torí public tó béèrè fún justice nígbà yẹn was on social media. Then the likes of myself, Iyabo Ojo, everybody came up. Everybody see more kini, okay, what is the koko? And the language tíjọba máa ń gbọ́, òun la sáré fún wọn gbà yẹn, which was the protest. Immediately after the protest, tó ti ṣe pé okay, kí lẹ fẹ́ gangan, wọ́n sáré ṣe fún wa, everybody ti withdraw. So you also give, when you push for something, whether with government or àwọn tẹrùbọ́n ṣe nǹkan burúkú yìí, tẹ bá ti gbẹ́sẹ̀ kúrò lórí pedal, their will will be done. Because if they have their way, they want that we have taken Mohbad's life, we have taken it and we have taken it, and we don't want to be punished for it. If because it will be because everybody keeps quiet after they made the first noise. So, like I said, we need to start raising a society, foot soldiers that will understand that you need to be persistent. Persistence will always win. Ẹ bá gbogbo nǹkan tí mo dà tí èèyàn là kọjá, kò sí ohun tí wọn ò tí ì fi try láti discourage mi. Wọ́n ti pè mí lólè, wọ́n ti ní NGO mi fake ni, wọ́n ti ní mi ò ṣe human rights kìnìkan, wọ́n ti ní kí ló tẹ̀sán náà, wọ́n ní mo lady tó ṣẹnu bí ìdí ọ̀bọ yẹn, bí èyí tó kó ẹmọ tó kó bá ti kọ òbólẹ̀, ẹmọ bó ṣe máa rí tó ti kọ́lẹ̀ tipẹ́ ẹ, tó ní èmi mo kọ́ ilé tí mo ṣe wàhálà tí mo fi fíìmù lọ káàkiri tí mo ṣe làágùn fi kọ́ olówó olówó. Ẹjọ́ kí ni case Bàbá Ìjẹ̀ṣà ní ṣe pẹ̀lú mo ṣe làágùn mo kọ́lé mi after 3 years after? But all those lies and dirtiness, they want you to give response to them kẹsọ́ di, it's pure nonsense. Look at all those things I went through. Ẹni tí ó yẹ kó tiẹ̀ máa sọ fún ẹ, ìwọ kí ló ṣe ẹ, kí ló ṣe bẹ́ẹ̀ yẹn, yóò ti lè sọ̀rọ̀ jù gbogbo nǹkan tí ó yẹ kó, but gbogbo yẹn kọ́ ni bí tèmi ń lọ. Kókó bẹ̀ ni pé I want justice. So if all these things are what you want to use to discourage me, you have failed, because they are not even true. They are not true. Mi ò ṣe anything láti pervert away justice for Mohbad. Wọn ò sọ pé, "Mr. Yomi, we are supporting you on this particular cause," kí n lọ máa ṣe nǹkan míì. Àfẹni tí ò bá fẹ́ bọ́ọ̀lù ńlé, tí ò fẹ́ jèrè ọmọ ẹ̀ ló máa ní ókè o. Ó bá tẹ̀yẹ́ pa àti ẹ̀ wá sọ pé wọ́n fund Yomi Fabiyi, ṣé ohun tí wọ́n sọ fún tó sọ pé ó máa ṣe àwọn tá a expect kan ló tún mo tún ṣe kọjá ohun tó fẹ́, mo ṣe kọjá ohun tẹ́lẹ̀ mi go expect. So at the end of the day, how did I become somebody that should be castigated? But because that is how injustice will fight back. When you stick around and you fight against justice, injustice, òun náà máa jà padà. When you fight against corruption, corruption will also want to fight back. And kò síbi tó fẹ́ lójú pé they want to bring you down, they want to bring shame to you so that people will stay away from you and then you won't have a voice again. But kí ló ti máa gbà fún mi? Kò lè make sense to me because n tó ń sọ òtí ẹ̀jọ́ mọ́ nǹkan tí mo bá wá. Ẹ wá kò jọ́. So gbogbo theory tó ń sọ yẹn kọ̀ wáyé pé ṣé kí n wá fi tí mo bá wá lẹ̀ kí wọ́n bá lọ péjì lè ha mi ìbá ṣe ọ̀rọ̀ owó ẹ jọ, torí tó bá tẹ̀lé pọ́ sọ̀rọ̀ akata kò tí tó time fún, tí tó time fún. It was maliciously brought up and they don't even have right to it, and it's not even making sense when they brought it up. The reason why they did it, they know. Wọ́n ti rò pé oh, tó o bá ti máa ká máa rí ẹ lò lọ, káwọn dẹ̀ máa ṣe nǹkan tó ń ṣe lọ pẹ̀lú owó, then we will destroy your fame. How will I cow and máa ṣe bow down fún àwọn yẹn?
I can't because ó jìnnà síra wọn. I am into human rights. I'm into fighting for justice. I am not a TikToker blogger. And I'm not here because of money. I'm not here because of fame. So gbogbo tactics yẹn kò make sense to me. Èèyàn sọ, ah, wọ́n ṣe kíní kan kò lè nítorí tí mo ṣe kọ́ yẹn. And I was still expecting because I was okay o, ibi báyìí ló ti mismanage owó ibi báyìí but kò sí ìtàn ìsọ yẹn gbogbo ara bú his tactics of ama silence yẹn bá tí tó bá ṣe tiwa kò kúrò bẹ́ẹ̀ kọ́. Kò sẹ́ni tó sọ for one year pé have you looked into the idea or opinion of remote storage? Even àwọn tí wọ́n mọ̀ pé wọ́n ní fídíò lọ́wọ́ tó ń rí i pé wọ́n sọ pé ah, ìyàwó Mohbad o, ó ń wò ó nígbà tó ń dáná ní kitchen, ó wò ó nu kámẹ́rà, ó ní mò ń wò ẹ̀ nu kámẹ́rà. Wọ́n ò sọ, wọ́n ò pariwo, wọ́n ò bọ́tà lọ ṣe investigation yẹn pé ah, ọlọ́pàá kí lè fi ṣeré. So for somebody like myself to now say I went down there, mo wá rí i pé ah, DVR lẹ sọ pé kò sí nítorí ìwádìí yẹn ò kúnná tó. Ẹ bá jẹ́ ká sọ pé èèyàn kan ló ń ṣàlàyé fún yín. Anybody can support the police. This is a new finding. Normally, a normal person will look at it pé yé tí bá ní kí n sọ bẹ́ẹ̀ yẹn, ṣé ọlọ́pàá ní màá sọ pé ṣe fẹ́ máa kọ́ wa ń ṣe wa ni, ṣé o fẹ́ máa sọ wáyé pàǹparọ́ ni? But ọlọ́pàá ò parọ́, wọ́n dẹ̀ tún lè parọ́. It could be that somebody is obstructing justice by telling them pé DVR ni kò parí ẹ̀ àbí kinní kan. Then it could be that àwọn tọ́lọ́pàá tó lọ yẹn, experience wọn débẹ̀. Do you understand what I'm trying to say? So Lapses pé láàrin ọdún kan yẹn tí wọ́n lọ sí ọ̀rọ̀ CCTV iCloud yẹn, majority thought ọlọ́pàá ti gbẹ̀bọ̀dẹ̀, àwọn alágbára kan sì wà ń bẹ̀.
Yes, sir.
In all assumption, tó bá rò pé wọ́n gbẹ̀bọ̀dẹ̀, òun lèmi ṣe bọ́ síta gbangba wá léà fi hàn wọ́n pé ẹ wo, kò ṣe pé bí mo kàn jókòó nílé mi mo ṣe conspiracy theory o. I am a Nigerian, I am an adult, I'm a member of the voting public, I'm a member of the human rights community, and I am here as a concerned citizen. N tẹ́mi rí tí mo ṣèwádìí ẹ̀ lélẹ̀ because mo ti bá neighbor sọ̀rọ̀, mo ti wo àyíká, mo ti wo movement, mo ti wo measurement, mo ti wo gbogbo ẹ̀, mo dẹ̀ láti sọ síta pé ẹ rí báyìí o. So he's calling on the police to say go back. Ọlọ́pàá náà ló bá parí iṣẹ́ yẹn. So tọ́lọ́pàá bá ti wá tijú pé ah, Yomi ló ṣe wá, kò sí ní tó ń jẹ́ pé Yomi kan kò sẹ́. Nobody's an island of wisdom, knowledge. Anybody lè mú ó yẹ yín kọ́ mọ̀ sọ.
Yes, sir.
So, and the police did went back and to do it. But like I said to you, gbogbo wa máa wà shock. Nígbà tẹ́ bá rí pé real thing ó jáde tí gọ́ọ̀mẹ̀ntì Lagos State sọ pé that's the truth tó jáde. Thank you. You see the government, they will even be appreciating whoever supported them to bring it out eventually. Because at the end of the day, ẹ wá rí pé you all will be shocked because what I am from all indication now.
Can't wait, sir.
Kò yẹ yín.
Sir.
Òwúrọ̀ irú that terrible criminal tó lé mi owó kan mo fi kọ́lé, kò sí bí wọ́n fẹ́ wo inú àkáǹtì mi tó máa bá rú owó burúkú wọn kò tiẹ̀ sí gbogbo táìmù yẹn mo ti fẹ́ rí.
Ọ̀wọ́ tó ọ̀wọ́ tó confirm gan.
Because For 6 months I was on self exile for 6 months nígbà tí àwọn princess àtàwọn obìnrin tó kù tó jọ lọ tó ń ṣèkà tó fẹ́ gbé ọ̀tá mi lọ sí police station kóòtù, tó lọ competition irọ́ sí zone 2 tí wọ́n fẹ́ gbé mi lọ sí kóòtù ní. So all those things, it was known in advance and I have to stay away. Òun ló fà tẹ́lẹ̀ pé ẹni pé irú Ìyábọ̀ yẹn fi sọ ọjọ́ tó máa sentence Bàbá Ìjẹ̀ṣà tó ní afẹ́ àti afẹ́ lọ gbé Yọ̀mí yẹn tó ló bímọ láṣẹ ní kọ́ lọ gbé ayé wọlé fẹ́ gbé. So if I have committed a crime, kí ló dé tó jẹ́ pé ọmọ bíbí ilẹ̀ fi sọ pé ẹni wàá gbé mi? But because wọ́n fẹ́ ń lo agbára, wọ́n máa fún àwọn ọlọ́pàá kan lówó pé ẹ lọ gbé, kẹ́ bẹ̀rẹ̀ sí fìyà jẹ, kẹ́ bẹ̀rẹ̀ sí ṣe oríṣiríṣi, ẹ bẹ̀rẹ̀ sí persecute ẹ̀. Not that pé tí n bá dúró kò ní yí mọ́ ọ lọ́wọ́ o. I get what I'm saying? But I have no interest in getting somebody, any of my colleagues to prison, because Yomi Fabiyi láwọn máa rò pé àwọn ń ṣe nǹkan yẹn fún until tó bá sọ kọ́ gbé mi lọ́mọ realize pé apart from the fact that they will turn me to a hero, àwọn tó máa tó expect tó máa dìde, táwọn kan máa pé ah, kí ló ti wo yín bàbá yìí náà ṣe báyìí, ẹ̀dẹ̀ ṣe báyìí pé wà pẹ̀lú ẹ̀. Ìgbà yẹn lọ́mọ tó mọ̀ pé àwọn ti dáràn. Irú ohun yẹn tó sọ yẹn, á mọ̀ pé so gbogbo rubbish tó ń ṣe yẹn is a serious criminal offence. But because I just feel like she's just a woman, tí má ba bẹ̀rẹ̀ sí máa pò ó sì wọ́n á dé stage kan, wá ní kí ló fẹ́ ràn lọ ẹ̀wọ̀n fún Yomi colleague ẹni náà.
Tí mo kàn sọ̀rọ̀ ni tó bá dá lóhùn yìí sí ọ̀rọ̀ tí bí àwọn bóyá kọ́ stop èmi kọ́ o. I just feel like let me just ignore. I don't even want to do anything with her because tí n bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, ó máa yíwọ́ ọmọ lọ́wọ́, ó máa. So it's not what I want to do until tó bá ṣe é bó.
Yeah, ẹ make
They want to destroy my image just because èmi àti Karimo ń béèrè fún CCTV. That's my only offence. She went on her page to start destroying me. Ẹ wo adúrú rọ́ tó pa, ẹ wo ìkà tó ṣe, ẹ wo irú lady yẹn sì, an innocent woman. After àgbà tó ṣe kinní tó ṣe yẹn tọ́gbọ́n tí lady yẹn tó wà àwẹ̀ tó ṣe gbọ́ ẹ̀ ni mo ṣe wà kókò ṣe pé ilé ẹyọ kan ní lady yẹn gan nínú estate yẹn, ilé méjì gan lọ nínú estate, Royal Pine Estate. So until she gets to see the karma, kó mọ̀ pé mo wà ń lo òyìnbó, mo wà lọ́nà ò kọ justice. You ọmọ akó sí ẹ lọ́wọ́, ọmọ wọ̀ you will know pé pépépépépé jẹ́ ń fẹ́nu bá tèèyàn jẹ́, jẹ́ ń fẹ́nu defame yàn, kò ń ṣe gbogbo ẹ̀ ló ń deserve ẹ̀. Ṣùgbọ́n one step at a time, ó máa ẹ máa ṣe débi kó ó máa lójú. Èmi ò ń jàjà jẹ́ nǹkan máa ṣàràbù. No, it's pure nonsense. If I can be fighting for justice for Mohbad, I must not ignore fighting for those that they try to, because mi ò rẹ I don't see any basis. Ẹ wo orú nǹkan tí mo ṣe, ẹni lẹ́ni tí mi ò mọ̀ rí, tí mo tún fi information ẹ lẹ́ẹ̀pẹ́ ẹ lọ́ba ẹ kò ṣe pé ẹ kọ́kọ́ fi parọ́ pé irọ́ mo pa, ẹ tún threatening onítọ̀hún by even hacking into something serious. Gbogbo everybody dẹ̀ dákẹ́, wọ́n dẹ̀ ń pariwo pé àwọn wá justice. Nígbà tí a bá fẹ́ ní justice tá ti ràn yín lọ́wọ́ ní stage yẹn tó block ẹ̀, àwọn yẹn dẹ̀ ń parọ́ fún yín, ẹ̀ dẹ̀ gbàgbọ́, ẹ̀ dẹ̀ ń jókòó sábẹ́ irú àwọn yẹn. Ẹ wá ní Nàìjíríà ò lè da ọmọ yín ọ̀n tẹ̀síwájú, wọ́n ṣàárẹ̀ kò rí help, ọ̀nà ò da ìjọba. Ẹ wo, look at the society, people that will kóra wájọ pọ̀. Mo kó evidence jáde, ẹ wo chat, ẹ wo nọ́mbà onítàn, ẹ wo ẹni tó pe rẹ̀ lábúrò bá Mohbad, ẹ wo ẹni tó rán lọ sí ọ̀dọ̀ ẹni tí mi fẹ́ fi. Tó bá yẹ pé mo fi nọ́mbà máa yẹn lẹ̀ gan ni àti kí, I'm sure they would have threatened the man with Akọ̀wárí messages láti bòmí ni wọ́n á máa láwọn yẹn ló sáré, àwọn yẹn ló lágbára, ìjọba ni ò fẹ́ ṣe ẹ̀ máa bújọba.
Yes, o.
Ṣé ìjọba ló send threat message sáwọn èèyàn? Ṣé àwọn tó pa Mohbad gangan ló send threat message? Ẹ sọ pathway to justice, ẹ sọ the competition. A gbọ́dọ̀ jọ́dọ̀ tiwa, àwa la gbọ́dọ̀ rí pa mú justice wa, àwa la gbọ́dọ̀ rí pé page wa. What's my business with other one? I thought everybody is on the same page. Mo ṣe ń fún everybody l'audience ni mo ṣe ń lọ káàkiri, kò ń ṣe nítorí owó. I thought everybody, àwọn struggle tí mo ti ṣe sẹ́yìn, irú lady yẹn tọ́lẹ̀ pọ́ tí ẹ bá ní kí wọ́n gbẹ́ lára wọ̀ bí irú àwọn yẹn ṣe fẹ́ jèrè ọmọ tó bá fẹ́ bí mo fẹ́ wò, because if somebody is being accused of a serious crime, èmi nìkan mo jáde, mo fẹ̀mí ara mi lẹ̀, mo fi career mi lẹ̀ lórí case Bàbá Ìjẹ̀ṣà. Ẹ̀wọ̀n gbére ni wọ́n profile pé wọ́n fẹ́ràn Bàbá Ìjẹ̀ṣà. Mo wá ṣe, wọ́n wá ní òkè o, kó lọ ẹ̀wọ̀n ọdún 5, that is 3 years 4 months. Tó jọra wọn ni? You were still able to sit and people sit down and say, ó dẹ̀ castigate, ó sọ kọ́tọ̀kọ́tọ̀, and they listen to that kind of a person.
6 years, 4 months.
It's 3 years, 3 years, 4 months if he is to complete it. But like I said, he is appealing at the Supreme Court for the remaining two charges. Found innocent. Pé èèyàn bọ́mọ sùn, ó fi kọ́kọ́rọ́ jáde ọmọ, he has been found innocent. He is supposed to have been discharged. I don't know what they are trying to do. Mo mọ àwọn tó ń lo owó agbára, kò ṣe pé wọ́n ń lo owó agbára, èmi ò lóbò ń dì. Ṣùgbọ́n àwọn tó ń lò ó, afífìlà péré wọn, ìjọ kan ló máa ní ìmọ̀. N tó ń ṣe tó fi ń gẹ̀ẹ́tì ẹ lọ. Mo mọ̀ pé tó bá dé, mò ń bọ̀, Ọlọ́run ò tí ì tó, kò tí ì yá, tó bá ti dé.
Well, according to Yomi Fabiyi, he said he is working behind the scene with the agency, maybe a lawyer or whoever, that will make sure that that CCTV is provided. That CCTV will shed light to a lot. It will shed light to a lot. But the issue between Yomi Fabiyi and Mohbad's father's team, it's troubling. It's a little bit troubling. It seems they don't trust him or they do not want justice. I don't really get it. I don't understand. I don't know why they are hell-bent on the CCTV not surfacing. I don't really understand. They claim that Yomi Fabiyi is just trying to make money, but till date, we've not seen that amount of money that they are talking about that Yomi Fabiyi is about to. But to him, he feels that certain people are only interested in what side, which area, which person is the one that eventually Broke the mystery surrounding the demise of Mohbad. I don't really know why it's becoming a competition, unhealthy competition. I don't really get it. I, for one, I felt within me, I thought within me as a person that everyone will be focused, everyone will be putting in their own quota here and there. But this struggle for supremacy, struggle for relevance, struggle for to be the center of attraction, center of focus on this justice, it's alarming. It's alarming. For over a year, we've not seen anyone that made any move towards the direction of getting CCTV from neighbors. I mean, it is common sense. Ever since the CCTV issue came up and the police said there is no CCTV, we've talked about it on this platform several times without number. And I was speaking in desperation. I said it then. I said, but there are CCTV around that vicinity. There are CCTV opposite or let's even say adjacent to Mohbad's house, if not opposite. Why is there no CCTV requested for by Mohbad's father? Is it just the police that Mohbad's father was hoping would give and get results? No, that man needed to have worked faster than that. I mean, he should have done better. But we are glad that Yomi Fabiyi was able to come up with this. It has not been an easy journey for him too. Neither has it been an easy journey for us too on this Justice for Mohbad. And rather, what we are seeing is the discrediting of Yomi Fabiyi, saying Yomi Fabiyi is not there for justice. Yomi Fabiyi is trying to make money. He's just trying to be famous or relevant. I mean, come on. People know Yomi Fabiyi. People know him. I'm not saying, oh, he's a man that can be vouched for 100%. I'm not saying that, but on this matter, he pointed out the part of camera. He pointed that part of camera out. But I was seeing some kind of lackluster attitude from the team Mohbad's father. They said that Yomi Fabiyi was playing games, that Yomi Fabiyi wasn't really giving them the update that they requested for. But Yomi Fabiyi talked about something that happened, but I don't get it. I don't really get it. All that Yomi Fabiyi said is that the guy that is going to give the CCTV said he has an IT person that has to be paid to lift what has to be lifted. Simple as ABC. That's all that he said. And I'm sure that such person that is going to lift whatever is not going to start requesting for millions of naira. I mean, a CCTV coverage, footage that will speak volume, that will break open this case. Then the second thing, like I said at the beginning, is the iCloud. The iCloud shows the internal coverage of what happened inside of Mohbad's house. That one is not available to the security in that estate. That is only available to whoever resides inside of that house. Did Wunmi wipe it off? Well, according to Bukky Jesse, that's the person Yomi Fabiyi is referring to, apart from Shekpeteri, Iyabo Ojo, referring to Bukky Jesse, Bukky Jesse said, hey, this girl has destroyed it. Wunmi has destroyed the CCTV. The truth is this, that CCTV storage still exists in iCloud. It can be brought back. I believe so. It can be brought back. And that can only be done by the Nigerian police. An individual cannot. But before that, the mobile phone of Mohbad can bring it back too. The mobile phone of Mohbad should be able to bring it back. Some have talked about how videos and whatever it is that you delete from your phone, delete from the iCloud, back and forth, but somehow I want to believe that that CCTV can be accessed. The footage can be accessed. The one of Mohbad's house, because Shekpeteri spoke about it. Mohbad passed away inside of that house. So, question is this. Why is Mohbad's mother quiet and silent about this mobile phone? Why is Mohbad's father not making move extra on it? Maybe he is, but somehow he cannot do more because of his lawyer. Something is wrong here.
Something is wrong here. The thing is this. No one is going to be donating money. That's what I have just observed. Nobody will be donating money on this justice until they are able to ascertain. Is that what the Bankole and Smith, is that what they wanted to be kind of into? I don't really know. I don't really get it. I don't know why Bankole and Smith has not even done that already. Or maybe they felt they had to be officially accepted into the inquest before they proceed with their own private investigator to find out about the CCTV so that they can have something on their hand and then push for trial. Rather than this monkey business of going to the inquest back and forth with nothing forthcoming. I don't know if you guys are connecting to what I'm saying. It is serious. It's a serious issue that needs to be dealt with. External CCTV will show. External CCTV will show. Because they know that external CCTV will show that Mohbad had already passed away, even though they lied at the beginning that Mohbad died on their way going. Mohbad had already passed away inside of the house. They took out the body of Mohbad lifeless. That's why Shekpeteri quickly said, Mohbad passed away inside of that house. So what else are you people talking about? What else are you people looking for? She quickly dropped that one. And now, those group that used to be together before, they've now split into pieces. Well, I believe very strongly that this justice for Mohbad will be gotten, and it will be gotten very, very fast. Regardless of whatever anyone is cooking behind the scene, efforts, drops of it. I want Yomi Fabiyi to provide this CCTV, work with who he wants to work with, do what he needs to do, push what he needs to push, and move in the right direction. He will end up putting to shame those that do not want progress on this matter. They only want to be relevant on it. Because I'm hearing that, oh, Yomi Fabiyi was playing games with his girlfriend. That Yomi Fabiyi has no access to anyone, didn't talk to nobody, didn't have any contact with anyone on this journey of justice. Whatever it is, you're not making excuses for anyone, defending anybody. What we want is that CCTV. That CCTV is important and it is paramount that we find it. Very important. Once this is sorted out, it will be helpful. It will help to get answers. All of the lies that was told at the inquest, every of it, we will find out about it. We will be able to match each of their statement with the CCTV. Those that said we were not there, we left, we didn't leave, we went here, we jumped, we mooned, we whatever. We'll find out about it. But the more this CCTV is not accessed, the more days. And don't forget that it's been close to a year plus. People are asking, what will be the database? I mean, the capacity of the storage. What will be the capacity of the storage? So at the end of the day, sort of, it seems like that iCloud would be the best option to access justice, to get justice. Because I'm thinking, how long will this footage be? The capacity of it, the magnitude of it. Are we sure we'll be able to get 1 year, 365 days stored CCTV footage? But neighbors also know fully what happened. So I'm kind of thinking also that the central database that stores images, immediately that thing happened and talks have been, back and forth, I'm sure that the IT guy in charge, the security in charge of the CCTV, must have kept a portion of it. There is something I am hoping. I am hoping that this is available. I am hoping strongly that this is available. I am hoping. Because with this, we will put an end to this trash. We'll go straight to the trial. We will know who and who Needs to be dealt with. We will know who and who needs to be interrogated, imprisoned, sentenced. We will know it ASAP.